Àwọn ọmọ bíbí ilẹ̀ Ìbàdàn ní ìpínlẹ̀ Ọ̀yọ́, èyí tí wọ́n ń pè ní Central Council of Ibadan Indigenes (CCII), wọ́n mà ti ránṣẹ́ ìkìlọ̀. Wọ́n ti ránṣẹ́ ìkìlọ̀ sí Ọ̀ṣọ́kọ̀mọ́lẹ̀ Ẹkùn Ọkọ̀ Òkè, ìyẹn gómìnà tẹ́lẹ̀ ní ìpínlẹ̀ Èkìtì, Olóyè Peter Ayọ̀délé Fáyọ̀ṣe, wípé kó má ṣe dá wàhálà sílẹ̀ ní ìlú Ìbàdàn, nítorí pé àlàáfíà ó ń jọba ní ilẹ̀ Ìbàdàn, àti wípé àjọṣepọ̀ gidi ló wà láàrin ọlọ́lá jùlọ Olúwaṣèyí Abíọ́dún Mákindé tó jẹ́ gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ àti Olùbàdàn ti ilẹ̀ Ìbàdàn, Ọba Rashidi Adéwọ̀lú Ládọjà, tí wọ́n sì ní kí Fáyọ̀ṣe kó má ṣe joyè ọmọ àtòkò wa balẹ̀ jẹ́, kó kọjú mọ́ ọ̀rọ̀ ìpínlẹ̀ Èkìtì tiẹ̀, kó sì má ṣe wá sọ iná sí àlàáfíà tí ó wà ní ìlú Ìbàdàn fún àwọn. Ǹjẹ́ kí ló dé tó jẹ́ kí àwọn ọmọ bíbí ilẹ̀ Ìbàdàn kí wọ́n máa sọ̀kò ọ̀rọ̀ ránṣẹ́ sí olóyè Fáyọ̀ṣe? Ó mà ní ohun tí bàbá náà ṣe ní ọjọ́ Àìkú tí í ṣe ọjọ́ Sunday ọ̀sẹ̀ tí a wà nínú ẹ̀ yìí. Ẹ rántí pé lọ́jọ́ Àìkú tí í ṣe ọjọ́ Sunday ọ̀sẹ̀ yìí, èyí tí í ṣe ọjọ́ 12 nínú oṣù kẹrin ọdún yìí, ìyẹn the 12th of April 2026, òun mà ní olóyè Fáyọ̀ṣe ló gba orí ẹ̀rọ ayélujára X tí wọ́n ń pè ní Twitter lọ tẹ́lẹ̀. Níbẹ̀ ló sì ti lọ kéde pé òun gbọ́ dáadáa, òun sì rí àṣírí àrídájú látọ̀dọ̀ àwọn tó mọ̀ sí bọ̀rọ̀ náà ṣe ń lọ pé gómìnà Ṣèyí Mákindé ó ti fẹ́ rọ Olúbàdàn ti ilẹ̀ Ìbàdàn, Ọba Rashidi Adéwọ̀lú Ládọjà Àrùsà àkọ́kọ́, ó ti fẹ́ rọ kábíyèsí lóyè. Kódà ó ní inú ọ̀sẹ̀ yìí ni wọ́n fẹ́ bẹ̀rẹ̀ ìgbésẹ̀ náà, tó sì ní ẹ̀sùn tí Mákindé tó fẹ́ kà sí kábíyèsí lọ́rùn òun ni wípé níbi ayẹyẹ ìwúyè tí kábíyèsí fẹ́ fún àwọn ìjòyè Olúbàdàn mẹ́ta láti sọ wọ́n di ọba tó fẹ́ fún wọn ládé níbi ayẹyẹ ìwúyè náà, wípé lẹ́yìn tí òun kọ lẹ́tà sí kábíyèsí láti fi tó létí àti láti pè síbi ètò náà, kábíyèsí ò yọjú, kí Fáyọ̀ṣe sì jẹ́ kó di mọ̀ pé ọ̀rọ̀ yìí gan-an fẹ́ rọ ọba Ládọjà lóyè sí, nítorí pé ó rí ọ̀rọ̀ náà gẹ́gẹ́ bí àrífín àti àbùkù. Tó sì jẹ́ pé ọ̀rọ̀ tí Fáyọ̀ṣe fi parí ọ̀rọ̀ ni pé ṣìgìdì Fáyọ̀ṣe ó ń ṣeré. Ọ̀rọ̀ tí Fáyọ̀ṣe fi parí ọ̀rọ̀ ni pé ṣìgìdì Mákindé ń ṣeré ẹ̀tẹ́, èèyàn pé ó máa tẹ́ lórí tó fẹ́ ṣe fún ọba Ládọjà. Ṣá ò, nínú àtẹ̀jáde tí ẹgbẹ́ àwọn ọmọ bíbí ilẹ̀ Ìbàdàn, Central Council of Ibadan Indigenes (CCII), tí wọ́n fi síta ni wọ́n ti kéde wípé kò sí ìjà kankan láàrin Mákindé àti ọba Ládọjà. Wọn lójúlówó ọmọ bíbí ìlú Ìbàdàn ní gómìnà Mákindé, ó mọ àṣà, ó sì mọ ìṣe, tí wọ́n sì ní kò ní dojú àṣà bolẹ̀ tàbí kó wá lọ fi tàpá sí Olúbàdàn ilẹ̀ Ìbàdàn. Wọ́n ní kí Fáyọ̀ṣe kó lọ́ọ́ fi tiẹ̀ ṣe tiẹ̀ o, kó sì má ṣe wá ti àti Èkìtì kó wá da àlàáfíà tí ó wà ní ìpínlẹ̀ ní ìlú Ìbàdàn rú. Ààrẹ ẹgbẹ́ àwọn ọmọ Ìbàdàn, Olóyè Ajíníyì Ajéwọlé, ni ló fi ọ̀rọ̀ náà síta, tó sì jẹ́ pé agbẹnusọ ẹgbẹ́ àwọn ọmọ Ìbàdàn, Olóyè Kọ́lá Olúmídé, òun ló ti ọ̀rọ̀ náà síta fún gbogbo àwọn oníròyìn láti máa gbé síta.